Ìdíje yìí ó jẹ́ ìdíje tó ṣe pàtàkì. Ìkìlọ̀ tá a dẹ̀ fẹ́ ṣe fún àwọn aráàlú ni pé àwọn tó ń fún yín ní 5,000, 3,000, àwọn kẹ́ni má ní ní àwọn tí ò fẹ́ kí lọ síwájú àbí ìtẹ̀síwájú wà fún yín. Ẹni bá gba 5,000, ó ti sọ ọjọ́ ọ̀la ọmọ, bàbá, ìyá àti ìwòsàn ni o, ilé ìwé ni o. Àwọn ohun tó yẹ kí ẹ ní náà kó fún yín tẹ̀yin ò mọ̀ yẹn o. Àmọ́ tẹ bá dìbò fún àwọn tó mọ̀ ṣe, tẹ bá dìbò fún àwọn tí wọ́n ní làákàyè, tẹ bá dìbò fún àwọn tí ó ń ro ti ọjọ́ ọ̀la, tẹ ń dìbò fún àwọn tó ń fẹ́ kí ìlú dára bí àwọn ọ̀dọ́ bíi titi wa, tẹ bá máa di ọdún tó ń bọ̀, ẹ̀yin náà ó máa yà yín lẹ́nu bí orílẹ̀-èdè ṣe máa yílù padà.
Ṣé a ti lè rò wípé irú kọ́ máa gbọ́ owó kọ́bẹ̀ yìí pé kọ́ lè fi dìbò fáwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tó jẹ́ pé wọ́n ṣetán láti kówó jáde? Ǹjẹ́ a lè sọ pé iṣẹ́ ìwà báyìí lè dẹ́kun pẹ̀lú irú ipò tí orílẹ̀-èdè yìí wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ṣeé ṣe. Ní ọdún 2015, ṣèbí bí náà là wà, àwọn tó lówó jù ní orí ṣe. PDP ń kówó jáde nílẹ̀ Yorùbá ni, wọ́n fún ọba lówó, wọ́n fún joyè, gbogbo wọn ṣà ná, wọ́n tẹ̀ wá ná náírà ńgbà yẹn, dọ́là ni wọ́n ná. Àmọ́ nígbà táwọn èèyàn wá dìde pé tí wọ́n rò pé ìyà wọn ti tó, ṣe náà dìbò fún ẹgbẹ́ APC, wọn ò gbowó lọ́wọ́ PDP. Mo rántí láyé ìgbà yẹn, lásìkò kan gan, àwọn OPC tún kógun jáde pé ẹ dìbò fún PDP o. Àwọn Yorùbá ní eléyìí, ẹ lè máa dẹ́rù bà wá, ẹ lè máa dún màwúrú màmúrú mọ́ wa lójú.
Rú mọ́ wa.
Wọn ò dìbò fún àwọn ará. So ó ti ṣe é ṣe torí àwọn èèyàn wa ti ṣe é rí. Wọ́n ṣe é rí láyé ìgbà Akíntọ́lá, wọ́n dìbò fún Awólọ́wọ̀. Láyé ìgbà NPN, wọ́n dìbò fún UPN. So àsìkò ti tó kí Yorùbá padà ronú lẹ́ẹ̀kan sí i. Tá bá máa lọ sóko ẹrú, ọwọ́ wa ló kù sí. Tá bá fẹ́ gba òmìnira, ó kù sọ́wọ́ wa. Àmọ́ ká sọ fún àwọn èèyàn wa pé èyí tá a ṣe nínú oko ẹrú ó tó, ìyà yìí tí a ti jẹ ó tó. Ká gbáwọ́pọ̀, ká sowọ́pọ̀, ká fikùn lukùn, ká lọ sínú òmìnira nítorí àsìkò yìí ó ṣe é ṣe láti gba òmìnira.
Ṣé kìí ṣe pé ẹgbẹ́ tiyín náà máa di wípé bóyá nígbà tó bá dójú ẹ̀ tán wá ní, "Ẹ̀yin náà lẹ náwó, ẹgbẹ́ ẹ mọ̀ fún owó náà bí àwọn tó ń"
Àwa ò, àwọn tó ń náwó àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ nìyẹn. Àwa ò sí lẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ẹ̀yin ò ṣetán àti fún owó.
Àwa ò lówó tí a fẹ́ fún àwọn èèyàn wa.
Ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá lọ yìí, àwọn ọmọ Nàìjíríà tó wà níta sìn, owó mà lọ, owó mà lọ wà.
Ó máa tó yé gbogbo àwọn tó ń gbowó pé ẹni gbowó tí ò gba yìí, ó ń padà bọ̀ nínú oko ẹrú. Àmọ́ ṣé Yorùbá ló ń pa lówe pé ẹni bá ń wówó lọ síta tó bá pàdé iyì kó padà sílé, torí tí a bá rówó ọ̀hún tán, iyì la ó fi rà.
Torí tá bá lówó tán kọ́, iyì náà la fẹ́ lọ fi rà.
Bẹ́ẹ̀ ni. Tí àwa bá wà ní ipò ààrẹ, a jẹ́ fi irú Adébáyọ̀ Shittu ṣe Minister of Communication. A máa wá àwọn èèyàn torí ẹ pé tó ní làákàyè kan ṣe irú ètò bẹ́ẹ̀. A dẹ̀ ti sọ yẹn fún níbàdàn ní Fresh FM. Nǹkan tá sọ níbàdàn, ọdún kan ò tí pé ó ti ń ṣẹlẹ̀ sí Shittu. Èmi dẹ̀ sọ fún níbẹ̀ ní pàtó wípé ṣé ẹ rí, ẹ sọ pé àwa inconsequential, pé a jámọ́ nǹkan kan, àmọ́ láìpẹ́ láì jìnnà, a máa tó rẹ́yìn yín, ó ti ń ṣẹlẹ̀. Kò tí ì pọ́dún kan, wọ́n ti ń rẹ́yìn Shittu níbàdàn.
Ẹ lè sọ lórí ọ̀rọ̀ wípé ó kàn ń ṣe tí ẹ ní jàre níbi tó ń lọ. Kí lẹ ní sọ lórí ọ̀rọ̀ yìí?
Ṣé rí, nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní oríṣiríṣi nǹkan tó wà lọ́kàn wọn nípa nǹkan tó ń lọ lórílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀ èèyàn ní ò ní irú ìgboyà láti ẹ̀ ti nígbàgbọ́ wípé ó ṣe é ṣe fún ọmọ kékeré bí ọ̀dọ́ irú. Mi ò kí ń ṣe ọmọ kékeré àmọ́ ọ̀dọ́ ni mí tí mo kára mi sọ́dọ̀. Pé ó ṣe é ṣe fún ọ̀dọ́ tí bàbá ẹ̀ ò ń ṣe olówó, tí bàbá ẹ̀ ò kí ń ṣe minister, tí ò kí ń ṣe ọmọ ọba, tí ò ń ṣe ọmọ ìjòyè láti dìde, ọmọ àpáta dìde kó lóun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè. Àmọ́ torí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà la ṣe ń ṣe nǹkan dáadáa, nítorí ọjọ́ ọ̀la ọmọ tiwọn kó lè ṣe é ṣe pé ọmọ ẹni tí ò jámọ́ nǹkan kan kó lè di èèyàn pàtàkì lọ́jọ́ ọ̀la. Torí wọn la ṣe ń ṣe.
Ọ̀rọ̀ ẹ ó ṣe ọ̀rọ̀ owó oṣù tó kéré jù, kò ṣọ̀rọ̀ owó oṣù tó kéré jù. Ìyà wo lẹ̀yin kọ sí?
Ìyà tá a kọ síbẹ̀ ni pé ìtàn ṣé rí owó tí wọ́n sọ fún oṣù àwọn òṣìṣẹ́ nísìnyí, òun ni Yorùbá ń pè ní sáàlọ́rí.
Tí olóyìnbo ń pè ní salary. Salary ni. Kẹ́ tó tẹ bá lọ rí owó ọ̀hún, kò lè gbé yín padà wálé. Òun la ṣe ń pè ní salary. Owó oṣù tó ń san kò tó rárá. Lórí ètò tiwa, owó oṣù lóṣooṣù ó máa bẹ̀rẹ̀ látorí ₦100,000. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ nìyẹn fún àwọn òṣìṣẹ́.
Ìjẹ́ mi ò ṣe é ṣe lórílẹ̀-èdè?
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Nǹkan tó ṣeé ṣe rèé, ẹ wo àwọn senator wa, ẹ wo àwọn òṣèlú, àwọn governor, iye tó ń gbà lóṣooṣù. Àwọn senator wa ń gba 13.5 million naira fún just láti ṣe allowance ní ọ̀kún ṣòwò oṣù. Àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́, tó ń lọ ibi iṣẹ́ lójoojúmọ́ láti àárọ̀ dé, wọ́n máa ń gba 30,000.
Wọ́n tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní gba 30,
18,000 ni wọ́n ń gbà. Ṣé owó ọ̀hún lè mú, ó lè gbéyàn débi iṣẹ́ kó dáyàn padà àbí láti jẹun? Ṣé rí, torí ẹ̀ mo ṣe ń sọ pé mi ò mọ bí mo ṣe lè sọ nílẹ̀ Yorùbá mọ́. Orúkọ tó yẹ ká máa pe àwọn òṣèlú wa ni pé àwọn ọ̀jẹ̀lú ni wọ́n, kẹ́ni má ní ni wọ́n. Tó bá jẹ́ pé wọn kì í ṣe kẹ́ni má ní ni, àti ẹ̀ ní máa fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé iye salary tó ń sọ fún òṣìṣẹ́ ò tó. Nígbà táwọn fúnra wọn ń tọ́jú ara wọn, wọ́n ní pé irú Àtíkù ó lóun fún àwọn òṣìṣẹ́ òun ní ₦33,000 lóṣù. Mo ní ṣé ₦33,000 ṣé ó tó ra recharge card fún ọmọ Àtíkù ní lóòjọ́? Ṣé ₦33,000 làwọn ọmọ ẹ̀ fi ń lọ sílé ìwé ní London àbí tó ń fi ń ṣe vacation ní Dubai? Ṣé àwọn eléyìí wọ́n ti fọwọ́ gbá ọlá gbá wa lójú tipẹ́. Wọ́n gbá wa lójú ni, wọ́n gbá wa lọ́pọlọ.
Ta ni ẹni tó jẹ́ bí bàbá àṣàlẹ̀ fún Ọmọyẹlé Sowore?
Ah, bàbá àṣàlẹ̀, èmi mi ò ní bàbá àṣàlẹ̀.
Gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ ohun tó wọ́pọ̀ láàrin àwọn olóṣèlú wa lórílẹ̀ Nàìjíríà, godfatherism.
Àwa ṣetán láti lé gbogbo àwọn bàbá àṣàlẹ̀ wọ lé wọn padà sínú ìsàlẹ̀ ibi tán wà náà ni. Kí bàbá àṣàlẹ̀ máa gbé nínú ìsàlẹ̀ pátápátá. Àwa fi kọnkéré, a fi seal gbogbo ẹ̀. Àwọn kan ló lè ro sáwàdà, àmọ́ àwọn tí à ń bá sọ̀rọ̀, wọ́n mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ kò ń ṣaláwàdà. Pé èyí tí mò ń ṣe ni pé mò ń sọ ojú abẹ níkòó. Ó máa tó yé ọmọ tó ń sunkún, ó máa yé ìyá ẹ̀ tó ń gé lẹ́ẹ̀kan.
Ẹ gẹ́gẹ́ bí ààrẹ lọ́la, kí ni àwọn àlàálẹ̀ ètò eléyìí tí ẹ ti ní?
Àwọn ètò 10 pàtó la ní tí a fẹ́ fi gbé orílẹ̀-èdè yìí dìde láti
Ìyẹn ni 10 point agenda.
A fẹ́ pè l'agenda because ó ní bí wọ́n ṣe ń sọ, wọ́n ṣe ń porúkọ agenda yẹn tó jẹ́ pé púpọ̀ táwọn èèyàn wá ti ń gbọ́ irú àwọn irọ́ bẹ́ẹ̀ yẹn.
Irọ́ báyẹn wọn ò ní fẹ́.
But eléyìí pé ká ṣáà sọ pé ètò 10 tí ó máa mú ìlú ní ìtẹ̀síwájú. Torí àwọn ètò 10 wá yẹn, wọ́n láti ṣẹlẹ̀ nígbà kan náà lọ́tùn lósì. Ìyẹn ni pé ní ìkíní, a láti rí pé ètò security ó múná dóko. Ní kejì, a láti rí pé iná ó wà ní
Tìbútòrò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
bẹ́ẹ̀ Ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́sàn-án ni o, tí ó Àwọn iná tí ò tiẹ̀ sí rárá.
Tí ì ṣe iná tí ó mọ wò lẹ́wùlẹ́wù. Àbí tí ò tiẹ̀ ní sí rárá.
Because tí a bá ní iná, ìlọsíwájú máa wà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọ̀nà. A need the expressway tó máa lọ láti Èkó títí lọ dé Abuja tó lọ Kano, tó jẹ́ pé àwọn mọ́tò tó wà lọ́nà lọ́wọ́ ọ̀tún wọn ò ní pàdé tí ọwọ́ òsì.
Tọwọ́ òsì ń bọ̀.
Wọ́n ṣe ń ṣe ní gbogbo àgbáyé nìyẹn. So that a bá ń lọ láwọn ọ̀nà yẹn, a dé ibi tá à ń lọ Ní pápápá, láìkú láì ṣèṣe.
ní pápápá.
Ní àwọn ọ̀nà tá a ní sìn, ọ̀nà panipani.
Páńpẹ́ ikú.
Bẹ́ẹ̀ ni, páńpẹ́ ikú, bí ò bá o pa, bí ò bá o bù lẹ́sẹ̀, government ló wà ń tà ń sin àwọn ìjọba jákujàku àbí jàgàjàgà tí bí arákùnrin kan ṣe sọ. Àmọ́ ìkẹta ni pé a láti jà fitafita láti rí pé àwọn ohun tó jẹ́ tiwa, àwọn ohun tó jẹ́ tiwa, àwọn ẹ̀tọ́ tó jẹ́ tàwọn aráàlú, owó ni o, àwọn tó wà fún ìlọsí, àwọn tí wọ́n ń jí àwọn nǹkan bẹ́ẹ̀, a fún wọn láàyè láti yẹn la mọ̀ sí anti-corruption. You know. Ìkẹrin ni pé ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ká ṣe é kó jẹ́ pé gbogbo èèyàn ló ń rí díẹ̀ díẹ̀ díẹ̀, torí níbi tí a dé yìí, ọrọ̀ ajé wa wà lọ́wọ́ àwọn kẹ́nimánìí.